Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ní Wúràọlá. Níjọ́ ní a bẹ̀rẹ̀ sí í gbé Google Gemini wò. Mo sì ṣàlàyé fún yín pé tó irúfẹ́ àwọn aranilọ́wọ́ tí wọ́n ń lọ́gbọ́n àpilẹ̀rọ àṣẹ̀dá oríṣiríṣi ló wà ó, ó kàn jẹ́ pé Gemini la kọjú mọ́ lọ́tẹ̀ yìí. Mo sì ní tò, bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi nǹkan lágbára wọn ká, bá bá fojú wo gbogbogbò, ó lè bá yín kọ, ó lè bá yín yà, ó lè bá yín yẹ̀ wò. Bẹ́ẹ̀ bá ń wo orí apẹ tí mo wà yìí, kódà ó fà àwọn nǹkan míì tó lè bá wa ṣe hàn. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń bá wa bá ẹ̀kọ́ yìí lọ ni, ẹ lọ gemini.google.com lórí ẹ̀rọ ayélujára yín. Mo sì fẹ́ kí ẹ tún mọ̀ pé bó bá jẹ́ pé ẹ̀yin fẹ́ kó wà lórí áàpù, ẹ lè wo Google App Store náà, ẹ kàn wá Google Gemini, yóò lè wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ bá ń wo orí apẹ tí mo wà yìí, mo fẹ́ kí ẹ rí i pé wọ́n ti sọ fún yín pé tó, ìgbà mí àwọn nǹkan tẹ̀ ń kọ èèyàn máa wò. Ẹ mọ̀ pé mo ti sọ ń gbà lọ́pọ̀lọpọ̀ gbà pé kọ̀ǹpútà o kò gbọ́n ju èèyàn lọ o. Oríṣiríṣi wà lẹ́yìn bó ti dàbí pé àwọn kìíní lọ táwọn èèyàn ń yẹ̀ wò. Ó bá dán tó, bó bá dán tó múmú láyà yín, ẹ lè tẹ̀ ń bí pé kí ẹ gbé yẹ̀ wò. Lónìí mo ti ní a máa gbìyànjú pé tó, Gemini o, bá mi yà á là mójútó lónìí. Ká sọ pé mo fẹ́ kọ, kí n sì tún sọ pé tó, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ tí wọ́n ń pè ní prompting bí èèyàn bá ń bá àwọn kìíní sọ̀rọ̀, èdè èbó láti ṣe. Ìgbà mo gbìyànjú ẹ̀ ní Yorùbá kò tí ì dàǹgajíá dáadáa. So a máa sọ èbó díẹ̀díẹ̀ láàárín. Nísìnyí bí n bá ní tọ̀, I'm writing a blog article about moving from Lagos, Nigeria to London, England. Ẹ bá ní generate images to depict this. So mo ní tọ̀, mo fẹ́ kọ nǹkan kan, mò ń kó káàkiri o. Bàbá tẹ̀ báyìí. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé tọ̀, àwọn ọ̀dọ́ tó ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ prompting tí mò ń dákọ ẹ̀. Ẹ bá lè gbìyànjú. Mo wá ní tọ̀, mò ń kó lọ láti ìlú Èkó, mò ń kó lọ London. Pé kó gbìyànjú, kó bá ń wá oríṣiríṣi, kó bá ń wá àwòrán tí ó bá ń tí mò ń kọ mọ́. Ó wá gbìyànjú pé oríṣiríṣi la lè gbìyànjú. Ó là lè gbìyànjú bàálù tí ń fò lórí òkun láti fi hàn pé tó, mo gbéra. Ó tún wá sọ, ó sọ mí bí, ẹ já wò bóyá yóò dá wa lóhùn. Ó ní ẹnìkan wọṣọ tó dáṣọ bí Nàìjíríà níwájú ààfin wọn ní London. Ẹ já wò bóyá yóò dá wa lóhùn torí nígbà mí bí èèyàn bá ní kó yàwòrán èèyàn, yóò lóhùn ò lè yàwòrán èèyàn. Bàbá tẹ̀ wò, ẹ já wò bóyá yóò dáhùn lọ́tẹ̀. Ó ti dá wa lóhùn pé ẹni bá lówó lòun máa dá lóhùn ru ìbéèrè báyìí o. Ṣùgbọ́n a lè sọ pé tọ̀, a lè ní tọ̀ generate the street view instead. A bá ní tọ̀, bó bá lè fi hàn wá, ó ṣá lè fàdúgbò hàn wá. Ẹ já wò bóyá yóò dá wa lóhùn. Níṣe ló tún ní do not include. Ó bá tún ní òun ò fẹ́ àwọn èèyàn, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ wò pé bí kíní ṣe rí pé bí ṣe à ń jomi torí ọ̀rọ̀ ni. Skyline and buildings. Sọ̀fà mọ́ ní tọ̀. Ó bá ní ò fàwọn èèyàn hàn pé àwọn tí bá ń lo èyí tó lówó ni. Mo bá ní tọ̀. Kọ́ máa fàwọn èèyàn sí ń gbà wọ́n bó bá jẹ́ pé ó lówó owó ká, pé kó wòkè, kó wọlẹ̀. Nísìnyí ọba, ó ti bá wa wá àwòrán tó jọmọ́ bí Èkó kan. Ó sì ju Èkó díẹ̀ ní tòótọ́.
Wọ́n bá wa dá kíní sí. Mo fẹ́ kí ẹ mọ̀ pé bí ẹ bá ti rí èyí tó tẹ́ yín lọ́rùn, kíní wà níbí tẹ́ fi download rẹ̀. Bó ṣe rí kì í ṣe pé wọ́n há kíní yìí sórí. Bí ẹ bá ti rí èyí tó tẹ́ yín lọ́rùn, ẹ kàn tẹ báyìí. Tó bá jẹ́ pé irú àwòrán yìí ó tẹ́ yín lọ́rùn, ẹ pé eléyìí tẹ́ mi lọ́rùn, ẹ kàn tẹ download níbí, yóò gba àwòrán yìí lọ sí kíní. Ẹ bá wá tẹ kíní change image yìí, bó ṣe ti rọra gbìyànjú mú kan jáde. Ṣé ẹ rí pé ó tún gbìyànjú láti yàwòrán kan míì síbí? Ẹ lè ní generate more. Ẹ pé tó, ìgbó tí pàpà dá wa lóhùn tó sì ti yà kan, tún yà sí. Èyí tó bá wù yín bẹ́ẹ̀, ó lè jẹ́ irú eléyìí tó dàbí pé wọ́n ń sáré lọ yìí. Ó lè jẹ́ irú eléyìí, ó lè jẹ́ irú eléyìí, ó sì lè jẹ́ irú eléyìí. So èyí tó bá wù yín bẹ́ẹ̀. Eléyìí tán yá àràǹbàrà sí, ìyàlẹ́ pọ̀ ṣùgbọ́n tọ̀, ó dàbí pé wọ́n gbìyànjú. Àwa lè sọ àwọn nǹkan wípé a lè sọ pé bó ṣe ti yà yìí o, can you cartoonify it? Wípé tó bẹ́ẹ̀ bá fẹ́ kó máa wo bí àwọn eré bèbí táwọn ọmọdé máa ń wò cartoon, ẹ já wò bóyá yóò dá wa lóhùn. Yóò tún wá gbìyànjú àti wá nǹkan tó súnmọ́ ń tà ń sọ. Ṣé ẹ ti rí pé ó dàbí cartoon tóòtọ́? Kódà ó dàbí àwọn àwòrán tí máa wà nínú àwọn ìwé mi tá ń kà. Bó ṣe ti gbìyànjú tó bá yín yọ ní cartoon yìí, ṣé ẹ rántí pé mo wí fún yín pé bó bá jẹ́ èyí tó tẹ́ yín lọ́rùn, ẹ tètè gbà sórí, ẹ tètè download ẹ̀, tó bá jẹ́ pé ó tẹ́ yín lọ́rùn. Ẹ lè tún ní, ẹ lè ní can you make a vector image? Ẹ máa rí pé bí mo ṣe ń béèrè oríṣìíríṣìí, ṣé ẹ rí pé ó gbìyànjú láti ṣe bí vector image, bí irúfẹ́ àwòrán kan náà ní vector image yìí. Ṣé ẹ rí pé ó gbìyànjú? A bá wá ń ṣe báyìí ká wá sọ pé irú nísìnyí ẹ̀ ń bẹ̀rẹ̀ òwò tuntun, ẹ fẹ́ ṣe logo. So ẹ lè ní, I am starting a new African clothing brand for women. Suggest logos for my business. Use a, ẹ lè ní tó, ẹ lè tún ní use a yellow theme in your design. So mo ní tọ̀, mo fẹ́ ṣòwò tuntun, mo fẹ́ dágbà aṣọ. Mo fẹ́ dágbà aṣọ. Wípé àrà tí mo fẹ́ dá ni o, ṣé ẹ rí pé mo ní tọ̀ kó gbìyànjú. Ẹ̀hẹn. Ó ṣà ti, ó ti rọra mú bí logo kan wá. Kò tẹ́ mi lọ́rùn lọ títí. I think the logo is bland. Enrich it. So mo lè, nǹkan tí mo kàn fẹ́ kí ẹ mọ̀ pé bí ẹ bá ṣe ń ṣe ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ní prompting tóòtọ́, ẹ lè tì sọ́tùn, ẹ lè tì sósì. Nísìnyí ó ti gbìyànjú, ó ti ní ìgbà mo ní ìyún ń wò bákan, wípé kò tẹ́ mi lọ́rùn. Ṣé ẹ rí pé ó gbìyànjú, ó tún ti fi kún. Lónìí mo ṣàlàyé fún yín bí wọ́n ṣe ń fi Google Gemini, bí bẹ́ẹ̀ ṣe lè fi ya nǹkan. Mo sì wí fún yín pé tọ̀ kì í ṣe Gemini nìkan ló lè dá rárá báyìí. Irú àwọn irúfẹ́ àwọn nǹkan báyìí ti pọ̀ ń ta. Ṣé ẹ rí pé mo wí fún yín jọ́sí pé yóò dàbí pé kí n sì rí bí n bá ṣàlàyé kẹ́nìkan bá ń yà. Bẹ́ẹ̀ bá ṣe lè ṣàlàyé sí, bẹ́ẹ̀ bá ṣe lè fomi joro ọ̀rọ̀ sí, bẹ́ẹ̀ bá ṣàlàyé dáadáa, yóò lè yé dáadáa. Òun náà lè bá yín yà. Ó dàbọ̀. A bá tún dọjọ́ mi ń bá ráyè, ń kọ́ yín ní nǹkan mi.